Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
I have to beg him. Even this morning, I was when Omiyale started, I said, "Daddy, you said it. I'm really sorry." Torí ìwọ nìyẹn, títí ẹ nìyẹn. Òun fẹ́ gbọ́ tó bá ti súnmọ́ yàn báyìí tó ti like, òun fẹ́ kán bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó gbọ́. That is me. Ó ti yẹ ẹ́ sìn. I will never move closer to you. And somebody is saying something nasty about you. I cannot accept it. My body will not be able to stand it. I'll move closer to you. Somebody is gossiping about you to me. Máa ṣọ̀nà ẹni yẹn off, tèmi àti ẹni yẹn máa wojú ara wa tá máa jà. And that is me. I don't want me, ó ti yé yín sí, to change. I can never change. You can never pollute my life because this is me and it's gonna be me. Instead of me to move closer to you and be talking bad against you, I'll be looking at you in the far. Mama wẹ̀ lọ́ọ̀kan ni. I fearless, harmless. Mama wẹ̀ lọ́ọ̀kan. Mi ní ever move closer. Mi tí rí nǹkan kó o fi orí ẹ sọlẹ̀, mi ò rí ìyá ẹ. Kí orí ẹ lalẹ̀, mi ò rí ìyá ẹ. Mi rí nǹkan tó lè gbéṣẹ́ lé ayé tí máa rí ẹ. But mi ò ní ever súnmọ́ ẹ kí n ṣe ẹni bí, never. Nítorí ẹ̀ ló ṣe máa rí wọn pé wọn kì í rí voice note mi gbé jáde. Wọn kì í rí voice note mi gbé jáde because mi àti òní wà kí n sọ̀rọ̀ ẹbí. Wọn lè rí gbé jáde, never. Wọn ò ní sọ̀rọ̀ ẹbí. So guys, I'll be going right now because I have a thing. Mo ń gbọ́ mọ́tò tó ń bọ̀ labour. I have a lot of things to do. So guys, mo fi yín sílẹ̀. Ẹ má hesitate láti contact wa. 2 o'clock la máa gbé bí wẹ́yìn tẹ wá síbí báyìí ní three three something. We are not here at three something or tó four tó sọ pé àwọn wá. A ní síbí báyìí. Mi gbọ́dọ̀ gbé ọjà láti lè débẹ̀ ní 2. Ó ti yé yín. Torí pé gbogbo yìí tí a ti post lánàá, gbogbo yìí tí a ti record lánàá, wọ́n máa wá gbé ní bíbá ní 1 o'clock. Tó bá ṣe ìlọ tán ní 1 o'clock yẹn, èmi náà máa bẹ̀rẹ̀ sí ní wrap àwọn èyí tó yẹ pé a gbà láàárọ̀ báyìí, èyí tá a ṣẹ̀ṣẹ̀ gbà láàárọ̀ báyìí, tán ẹ̀ṣẹ̀ rà títí títí di 2. O gbọ́dọ̀ lọ síbẹ̀ kán lè post, kán lè gbé ọjà yín wá lénìí. Ó ti yẹ yín sìn. Tí ì bá débẹ̀ títí di 2, torí pé àwọn tó máa wá ń kó ọjà yẹn, wọ́n máa ń tètè wá. Bí wọ́n bí máa wá ní four two something. Ṣe ti rí yìí tó máa wá ní four something yẹn, ẹ máa rí ọjà yín gbà a day after. Ó máa jẹ́ 72 hours lọ́dọ̀ wọn. So torí pé kẹ́ lè rí ọjà yín 24 hours gbà, ìtorí ẹ̀ máa ṣe kú òmí báyìí, ń gbọ́dọ̀ dé post office yẹn by 2 o'clock. Ó ti yẹ yín sìn. That's the reason why. So tó bá dé bíbá before 2, ẹ máa bá mi. Ẹ má gbàgbé, a ní pọ̀nmọ́, pọ̀nmọ́ rẹpẹtẹ, a ní epo, a ní ọtí. Ẹ má hesitate láti contact wa. Give us a call and a try will not only convince you, but you bring more customers to us. Shall be well with you. Don't let anybody lie to you. Anybody, any updates, gbogbo updates Omiyale lọ sí send sí mi, and it's been taken care of in an appropriate place. Ṣé ti yé yín? Anywhere that Omiyale, ẹ máa bá mi ṣọ́ page ẹ̀. Ó ti yé yín sí. Ẹ máa bá mi ṣọ́ page ẹ̀ dáadáa. Any nonsense tó fi mislead yín, send it to my WhatsApp. Gbogbo ẹ̀yin students ni o, not any kind of people. Ṣé ti yé yín sí? Not anyhow. Ṣé kò yé yín sí? Send it to my WhatsApp. Do you understand? Gbogbo ẹ̀yin students, anything tí Omiyale bá gbé sórí page ẹ̀, we both live in United Kingdom. Ó ti yé yín sí? It's misleading them. It's saying what she did not see. It's lying to them. Ó ti yé yín sí? Even the video tó ṣe is being with appropriate place. Ó ti yé yín sí? They gonna ask him. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pè tẹ níbo ló ti rí ọjọ́ tí wọ́n gbé tán wá fi wá ṣe court, ìjọ court date yẹn gangan. Ó máa sọ fún àwọn tó ní ìlú yìí, judge tó sit down tó ṣe ewu case yẹn. Ó ti yé yín sí? A sọ fún wọn. You know you're gonna have sense that not everything you're gonna use as a squeeze. This is United Kingdom, this is not Nigeria. Ṣé kò yé yín? This is not Nigeria. Mi ní láti bribe nobody. Do you understand? It just is common sense.
Ẹ má gbàgbé pé omíyalé gbé òbò mi síta o. We gonna come after that one. Ìyẹn náà ṣe máa lọ sí court case. Ó ti yé yín sìn. Ẹ má gbàgbé pé ó gbóbò mi síta. Ó ti yé yín sìn. So guys, mi ò fi yín sílẹ̀. Ṣé ti yé yín? I love every one of you with the love of Christ. Ó dàbọ̀, bye. No mercy. Ó ti yé yín. Tẹ́ bá ti ṣe orí burúkú, orí burúkú máa bá yín náà ni. No mercy zone. That's why I told you, if you move closer to me, you are in your own. That is a danger. Ó ti yé yín sìn. No mercy zone òun ni ọ̀dọ̀ mi. Do you understand?